Ibẹ̀ ló yẹ kó ti sọ pé ẹnì kejì yìí ni. Òtún ní kò sọ bẹ́ẹ̀, ó ní ẹ̀mí ẹ̀mí mọ́ ló máa yàn. Fraud, the biggest fraud of the life. Ibẹ̀ ló yẹ kó ti sọ pé ẹnì kejì yìí ni. Òtún ní kò sọ bẹ́ẹ̀, ó ní ẹ̀mí ẹ̀mí mọ́ ló máa yàn. Fraud, the biggest fraud of the life.
O sì church ẹ̀ sì ń jẹ́ Celestial Church of Christ London, jẹ́ pé olùdásílẹ̀ wọn fraud ni, kò wá sí ẹ̀sìn ìjọ yìí. Ṣé ẹ̀ ti mọ̀ pé wèrè ní Tìbẹ̀tán? Ẹ má bínú, wèrè ẹ̀ máa ń sọ́wọ́ lẹ́kọ̀ọ̀kan. Ibi tẹ́ ẹ̀tàn pé wèrè pásọ Tìbẹ̀tán máa ń sọ́wọ́ lẹ́kọ̀ọ̀kan ní pẹ́ẹ́kì tó bá bí pásọ Tìbẹ̀tán lérè he wà ní yóò máa sọ. Wọ́n máa bí lérè álífábẹ́ẹ̀tì, nọ́mbà ni yóò máa kà. Ọ̀tọ̀ ni tó máa máa bí, ọ̀tọ̀ ni tó máa sọ. Ẹ pé ó máa ń mú ọ̀rọ̀ rẹ̀ wọnú ọ̀rọ̀ ni. So ara àwọn wèrè tí Papa Ọ̀ṣọ́fà wókù tí Papa tí ìwò tán tó fi di kó sámú Papa Ọ̀ṣọ́fà lọ́wọ́. Ẹ má bínú, ẹ jẹ́ ti lọ wo fídíò yìí.
Sí fraud wà láàrin gbogbo leadership kìíní ìgbà yẹn. Èmi sọ fún Ọ̀ṣọ́fà pé kó má lọ sí Ìbàdàn, bọ́dé tó ń mú bẹ̀ lọ́dọọdún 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 yẹn, ó ti ganu sí, ó ti yí brain yẹn.
Ẹ tún gbọ́, ó ní kí Papa Ọ̀ṣọ́fà fẹ́ lọ jẹ nìbàdàn ló jẹ́ kí Papa Ọ̀ṣọ́fà l'accident. Ó sì ní ò believe nínú ẹ̀mí. Nígbà tó believe nínú ẹ̀mí, bó wà ló ṣe mọ̀ pé ẹ̀mí ló sọ pé.
Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ bàbá Tìbẹ̀tán. Gbogbo àwọn Cele ti wá fárígá báyìí. Àwọn alàgbà Cele oríṣiríṣi ti jáde. Wọ́n ní ẹnu àbùkù tí bàbá Cele ẹ bàbá Tìbẹ̀tán fi ń kun olórí ìjọ Cele, wọ́n láwọn ò lè gbà mọ́ra o. Táwọn bá gbà mọ́ra, á jẹ́ pé àwọn gan ti dójú ti ìjọ Cele nìyẹn. Bàbá àgbàlagbà Cele yìí náà tún jáde, ó ní pé dandan, alàgbà Tìbẹ̀tán wọn láti bẹ̀bẹ̀ o, because wọ́n láti túbá lọ́dọ̀ àwọn àgbààgbà Celestial. Ẹ̀yin èèyàn, eléyìí tó wá kọjá bẹ́ẹ̀ báyìí. Please don't forget to subscribe, like and share.
Apọ́sọ̀ kí Apọ́sọ̀ àmà travel tí Apọ́sọ̀ kò sì dáhùn. O dẹ̀ believe pé ẹ̀mí ló máa yàn án. So ṣé ẹ̀kẹ́ ti mọ̀ pé Tìbẹ̀tán ó wà mentally disorder? Wèrè ẹ̀ máa ń sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí pásọ Tìbẹ̀tán wá jáde, I Sunday Super, mo challenge ẹ pé o síjú, o sì wẹ́jú, ìránṣẹ́ èṣù ni ẹ́. So òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè jọ dúró pọ̀. Ìmọ́lẹ̀ níjọ ṣẹlẹ̀, òkùnkùn ní Tìbẹ̀tán. So sásábẹ́ ìmọ́lẹ̀ ni. So ẹ máa rí sọ̀rọ̀ sí ẹ, á máa sọ̀rọ̀ bí èyàn èṣù. Kò sẹ́ni tó lè sọ pé ní ìfibú ni Jésù Kristi. Tẹ́ni tó bá sọ pé Papa Ọ̀ṣọ́fà 419, Papa Ọ̀ṣọ́fà wà sí ẹ̀sìn ìjọ yìí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wèrè ni. Ẹ̀já tó jọ wo fídíò eléyìí náà.
But ìgbà tó yá, àwọn ọmọ èdè wọn hijack ẹ̀. Ọmọ tó máa tó hijack ẹ̀ ń délé tó gbádùn ìyẹn gọ̀ láti inú oyún, ó gọ̀ bí silencer Vespa ìyẹn tí ò ríran ẹni jọ.
Ó láwọn ọmọ Ọ̀ṣọ́fà hijack ìjọ yìí. Àwọn ọmọ Ọ̀ṣọ́fà hijack ìjọ yìí o, wọ́n lọ mú bàbá mo bí iná wá ní láti France. Àwọn ọmọ Ọ̀ṣọ́fà òkú àdá kó bọn àbí sọ pé àwọn fẹ́ já fún post. So báwo ni wọ́n á ṣe dípò àwọn ọmọ Ọ̀ṣọ́fà wá hijack ìjọ yìí? You know the meaning of hijack? So mo tún máa hijack. So àdè ní káwọn bàbá wa dá Tìbẹ̀tán lóòótọ́ yàrá bàbá gán mọ̀ pé wèrè aláwọ̀ kù ni. Ẹ lọ wú ọ̀rọ̀ Tìbẹ̀tán dáadáa, ọ̀rọ̀ rèé kí ń papọ̀. Tó bá ń bí léèé bí ni yóò máa sọ. Abẹ́gbẹ́ ọmọ sẹ̀lẹ̀, má bínú, ẹ bá wa ṣẹ̀rẹ̀ fún gbogbo àwọn èèyàn kan lè mọ̀ Papa Ọ̀ṣọ́fà wá sẹ̀sẹ̀ síjọ yìí. Ẹni tí ò bá ti nígbàgbọ́ nínú ẹ̀mí mímọ́ pẹ̀mí ló máa yàn. Tẹ́ bá lọ wo nínú Bíbélì, wọn ẹ̀ ń yanba fúnra wọn, ẹ̀mí mímọ́ ló máa ń yanba. Wòlíì ni máa ń yanba fún wọn, wòlíì ló máa yanba. Bàtà àwọn ọmọ Ísírẹ́lì ò fẹ́ jẹ́ kí wòlíì yanba fún wọn mọ́, ẹ mọ ìyà tí wọ́n jẹ nígbà tí wọ́n fẹ́ yan Dáfídì gẹ́gẹ́ bí ọba. Ẹgbẹ́ wòlíì ló lọ yàn án. Ọmọ ọdún mélòó ni Dáfídì kán tó ní kán tàmì òrólé lórí gẹ́gẹ́ bí ọba? So ẹ wá lè fi Tìbẹ̀tán tó náà wọ̀n nígbàgbọ́ pé èmi ló máa yàn wé ẹ tàn pé wéèrè ni, tó pé kò ka Báìbù dáadáa. Tó ka Báìbù dáadáa, yóò mọ̀ pé even ọba tí wọ́n jẹ láyè, wòlíì ló yẹ kó máa yàn, ẹ̀mí ló yẹ kó máa yàn fún wa. Ká máa ní ìjọ tó jẹ́jọ tẹ̀mí, ẹni tí Ọlọ́run á fi jọ ẹ̀rán ó lẹ́mìí ló máa yàn. Oníkí ló ń jẹ́ mi pé ẹ kó kọ́ fìyàn kan lẹ̀ ni. Tó bá fẹ́ yàn kan lẹ̀ tí àbá Papa Ọ̀ṣọ́fà fa bàbá bàdà lẹ̀, bàbá bàdà náà máa tún fẹ́ lòmí lẹ̀. Tó bá yá, ojúṣàjú padà máa wọ̀ ọ́. Bójúṣàjú ṣe wọ̀ ní ìsìn báyìí, ojúṣàjú máa padà wọ̀. Ojúṣàjú máa bá wọ̀ bí lẹ́kẹ̀ẹ́ Papa Ọ̀ṣọ́fà pé èmi ni yóò yàn. Ojúṣàjú ò lè wọ̀rọ̀ ẹ̀mí torí ẹ̀mí ò ní parọ́, ṣùgbọ́n èèyàn máa parọ́. Ṣé ẹ má bínú fún tí pásọ Tìbẹ̀tán sọ, wèrè yẹn sì máa ń sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yẹn máa ń sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo tún challenge pásọ Tìbẹ̀tán pé tó o bá ń ṣe olùṣọ́ ẹlẹgbẹ́.
To be reaction number one, láti lè jẹ́ kóun realize pé nǹkan tó sọ ó ní àwọn error.
Number two, láti lè jẹ́ káwọn tó fẹ́ ṣìnà wọ́n tètè pera wọn padà sọ́nà. Then number three, láti lè seize opportunity láti fi ara wa hàn lẹ́ni tí ó níbẹ̀rù Ọlọ́run, because ohun tí ẹnì kejì wa yẹn tó sọ yẹn, ó lè rò pé bóyá inú àwọn ènìyàn ń dùn, ó tàbùkù ara ẹ̀, ó ta tiwa náà. A prophet like myself wearing a prophet robe like this, that people know, the whole world knows what it is, and you are speaking evil against your leader just like that. So ó yẹ kó mọ̀ pé wọn ò ní fi yìn ìbú náà àjọ máa fi gbogbo wa pọ̀ lórí ohun tí ó yẹ pé kò necessary. Ó lè jẹ́ ìgbóná ara ti àwọn nǹkan tó ṣe tèmi o. My focus is on those trustees tó ṣì ìgbésẹ̀ gbé lọ́jọ́ ní àná. They should trace it back. They should apologize, apologize to God and apologize to Celestial. Wọ́n retrace step, torí lójú tèmi báyìí, àwọn tó dá nǹkan rú, àwọn lẹ́sìn fún ní award Celestial. Ẹ̀ka àbọ̀sà ẹ̀kú iṣẹ́ Olúwa. Àwọn tó dá nǹkan rú, àwọn tó react, àwọn lẹ́lẹ́ṣẹ̀ lójú yín nìsín, àwọn lẹ́fẹ́ nà, àwọn lẹ́fẹ́ pa. Ṣèbí tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè fà wọbẹ̀. So àwọn yóò ti wá, àwọn ní ọjọ́ ọ̀la àti ọjọ́ àìpẹ́ ìjẹ́ ìjọ yìí. No how, no how, àwọn la máa fi lé lọ́wọ́. Bí wọ́n bá ṣe handle ọ̀rọ̀ ńsìn, ó máa jẹ́ ká ronú pé bóun níjọ ìfẹ́ ṣe rí lẹ́yìn àwọn àgbààgbà, lẹ́yìn àwa, bóun ló ṣe fẹ́ ṣe rí. Ọ̀rọ̀ yìí ò tó nǹkan pé a máa nà yàn, á máa yí ẹ̀mí. Ẹ react, ẹ kó ti ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ̀rọ̀ Ọlọ́run, gbogbo yín ẹ sọ̀rọ̀ jáde kẹ́ support olórí. Tá a bá rí ẹni ọ̀rọ̀ tó gbé olórí wa ṣubú. This is my opinion.
Ìyá mi ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.